Pẹ̀lú bí inú àwọn ọmọ Yorùbá tòótọ́ bó ṣe ń dùn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn agbófinró pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe bẹbẹ, wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní abúlé Yàwọ́tà àti abúlé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tí wọ́n wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí wọ́n ṣe ń dunnú tí wọ́n ń gbà tí wọ́n ń yọ̀, níṣẹ́ ni àwọn àgbààgbà ilẹ̀ Haúsá àti Fúlàní iná máa ti dìde ogun lórí ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé iṣẹ́ ni wọ́n rán sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí o, wípé n tó ṣe ní ilẹ̀ Yorùbá ní ìlú Ògbómọ̀ṣọ́ kó wá ṣe ní ilẹ̀ Haúsá náà àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó dàbí pé wọ́n fẹ́ máa gbógun ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí pé ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ìní ariwo ńlá ṣẹlẹ̀ ló sọ lórílẹ̀‐èdè yìí, pàápàá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà táwọn afẹ̀míṣòfò tán ya wọ abúlé tí wọ́n ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tí wọ́n wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jí olùkọ́ méje àti akẹ́kọ̀ọ́ 39, 39 school pupils, èyí tí púpọ̀ nínú wọn tó jẹ́ ọmọ kéékèèké. Láti ìgbà náà ní ariwo ló ti ń sọ lójoojúmọ́ lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń béèrè fún ìtúsílẹ̀ àwọn ọmọ kéékèèké àti àwọn olùkọ́ wọn náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn afẹ̀míṣòfò náà wọ́n dúnbú olùkọ́ kan lára àwọn méje tán kó yan, Alàgbà Michael Oyedokun, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n lo ọjọ́ 56, 56 days, nínú igbó kìjikìji lọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò náà, ẹni ìjọba àtàwọn agbófinró iná gbà wọ́n sílẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 10 nínú oṣù keje ọdún tá a wà yìí, the 10th of July 2026, tó sì jẹ́ pé ariwo ayọ̀ ẹni ó gba gbogbo ẹnu àwọn ọmọ Yorùbá. Ṣá o, níṣẹ́ ni àwọn àgbà ilẹ̀ Haúsá àti Fúlàní náà mà ti ń gbógun ti Tinubu lórí ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ayọ̀ yìí. Níṣẹ́ ni wọ́n ń sọ pé báwo lọ̀bọ ṣe sorí tí nàkí ò ṣe. Wọ́n ní lọ́jọ́ tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ ìlú Ògbómọ̀ṣọ́ gbé ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ náà gbé ní ìpínlẹ̀ Borno. Wọ́n ní kí ló dé tí Tinubu ò rí àwọn akẹ́kọ̀ọ́ ti ìpínlẹ̀ Borno tí ò rí wọn gbà sílẹ̀? Wọ́n ní bákan náà àwọn èèyàn rẹpẹtẹ wà lọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò ní Haúsá, pàápàá àwọn aráàlú Woro ní ìpínlẹ̀ Kwara tó ti jí kó láti oṣù kínní ọdún yìí. Wọ́n ní Tinubu ò rí wọn gbà sílẹ̀. Wọ́n ní kí ó má ṣe rí ilé apá kan dákan sí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, èèyàn Arewa Consultative Forum, àti ẹgbẹ́ àgbà ilẹ̀ Haúsá kejì, Northern Elders Forum, àwọn ni wọ́n fi àtẹ̀jáde síta tí wọ́n ń gbógun ti Tinubu lórí ọ̀rọ̀ yìí.